Ìṣòro láyé, ṣùgbọ́n lùgbàmúrìn ìṣòro ni inú rẹ̀ gan-an lọ́nà àlùyọ ayé ọni inú rẹ̀ lẹ́yà. Òun ni Yorùbá mú wí lùgbàmúrìn àyẹn nínú ègún onínú rẹ̀ ní Mario ní ti Ṣọlá. Kó bá fẹ́ yà gé Mario, wàá rí i pé kó ti yọ̀ dárín ibi kẹ́ẹ̀yà. Oríṣiríṣi ègún òní yíká. Bá a lè lọ̀rọ̀ ayé rí o. Nínú ìṣẹ́, nínú òṣì lùgbàmúrìn bẹ́ẹ̀ lọ́lọ́run ti gbọ̀nà àbáyọ kọ mú ọmọ ẹ̀dá. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rá kan làmìlaka lóní bákan nílé iṣẹ́ kù ilé iṣẹ́ ni kọ́ gbéra gan, kọ́ bá wà níran dáadáa, ọlọ́múrìn àìṣòro àìróṣẹ́ṣe àwọn lè tì ń débẹ̀. Kọ́ ẹ̀mí Ọlọ́run jẹ́ àkọ́kọ́ sí pé kẹ̀yà ṣe ọkàn bá. Òun nìkan yọ̀ dàbí ìgbẹ́ lójú ọ̀nìyàn. Ọ̀nà mi wílùgbà mí inú ìgbẹ́ lé wà. Gbàkọ́ báyìí ti ṣe báyìí kò ti mórí tí kò mórí tí kò wọ́n yóò jalè ń jẹ́ kó yá kẹ́ pàǹkú kó já kó múra sọ̀rọ̀ ara rẹ̀ á rè gbéran gan kó tí ìwí kan ti fọ̀ wàá rárá rẹ̀ kọ́kọ́ rẹ̀ kọ̀wé yà á òwe wọ́n fẹ́ ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀. Wàá rọ́ ni gan kọ ní ìwé 10 àbí wọ́n ní kọ jáde ilé ẹ̀kọ́ gíga yunifásitì, àbí wọ́n ní kọ tẹ̀tí ní sàtífíkẹ́tì yunifásitì kejì, àbí wọ́n ní gan kó ti gboyè ọ̀jọ̀gbọ́n. Àìdẹ̀kọ lẹ́tà sọ̀dọ̀ nìní. Àìkẹ́ gbà ń súnṣẹ́. Ọ̀rọ̀ ni kò jí pòfẹ́sọ̀ gan lọ́ra arákọ̀ ẹ̀dá kọ lẹ́tà sọ̀dọ̀ rẹ̀. Wọ́n àmọ́ wọ́n ọ̀rọ̀ ni kẹ́ ẹ̀ di pòfẹ́sọ̀ lóní bá kò gan ní ilé iṣẹ́ kan jẹ́ pé èèyàn pòfẹ́sọ̀ gan iṣẹ́ náà yà dùbẹ̀ wí àfẹ́ wáṣẹ́ síbẹ̀. Nǹkan Ọlọ́run jẹ́ fẹ́ kí yí ọ ni pé nínú ìṣòro kan ẹ̀ á nì kó bá mọ́ra balẹ̀ dáadáa. Ó yóò ṣe ni pé Ọlọ́run fẹ́ kó kíyè síra, Ọlọ́run fẹ́ kó kẹ́ láyìíká rẹ, Ọlọ́run fẹ́ kó mọ̀ wí ipò iṣẹ́ kan ibi kan ti dá ọ dúró níbi iṣẹ́ ni. Kó wọ́n gan fúnra rẹ kó yọ ọ̀gá ńlá ni o lọ́jọ́ ọ̀la. Ṣùgbọ́n ráyè hàn kàkà bẹ́ẹ̀, àkàràká, àbẹ̀sí aṣèpè, àbẹ̀sí akùn, àbẹ̀sí akọ̀wé oríṣiríṣi ìbà lórúkọ jẹ́ wéè ní ìdí àti ṣerú wọn ni. Nínú ògùn, nínú òṣẹ́ ni, nínú òyà ni, ó nù kankan Ọlọ́run fẹ́ ṣe nínú ayé rẹ o. Bí èyí dè wí bá o, ń kété kété lè ṣiṣẹ́ pọ̀ fún rere fún rákọ̀ bá fẹ́ Ọlọ́run. Mọ̀mọ́ bá ẹ sọkún, kọ́ yàngán bá sọkún gan lùgbàmúrìn, ṣèbí ríran ló àǹfààní ìjákulẹ̀ rẹ ni láti ṣàwárí ẹ̀kọ́. Ẹ̀kọ́ kan Ọlọ́run fẹ́ kọ́ kọ́ nínú ipò ni, nínú ìṣẹ́ ni, nínú wàhálà ni, nínú àṣìṣe ni. Pàrọ̀ ni kò ga sókè rí kẹ́ ẹ̀ ṣàṣìṣe. Kọ́ bá ṣàṣìṣe, èyí ni túmọ̀ sópin ayé rẹ. Àṣìṣe ṣíṣe gan lùgbàmúrìn lọ́yàn mọ̀ ń sí. Mo ti ju bẹ̀rẹ̀ kékeré o, mo mójú dí. Nǹkan Ọlọ́run bá ti mú sí ọlọ́kàn lórí ìṣòro ni, kọ sílẹ̀, gbàdúrà lórí rẹ̀. Tí wọ́n mọ̀ wí ọpẹ́ kan ti wí bá, wọ́n bá ti pẹ́ títí títí bá ní akólòlò, a pè bàbá nínú ìṣẹ́, nínú òṣì, nínú ègún ni Màríó ti ṣọlá. Mójú ìṣòro ayé, mo jẹ́ tẹ̀rí rẹ bá, mo jẹ́ tẹ̀ọ́rì. Orúkọ mi òun lòjó ọmọ àbálábí tán nínú hílà hílo ọmọ pàǹdọ̀rọ̀ ẹ ṣọlá ní òfin ọ̀tẹ̀ ọ̀la ọmọ pàǹdọ̀rọ̀ ẹ ṣọlá rẹ o. Ṣé máa tẹ̀síwájú nínú ayé mẹ́ arógun àkárí sọ ire o.